Malam Abdulrahman Abdulrazak. You are highly welcome, sir. You are highly welcome, sir. Gbogbo àwọn bàbá wa ń kí yín, àwọn àfa wa ń kí yín pàtàkì jùlọ. Bàbá ìmáàmù àgbà fún ìlú yìí àti agbègbè rẹ̀ wọ́n kí yín. Ọlọ́kọ̀ tí a rí gómìnà wa pẹ́. Ó ṣàlékún gbogbo ẹ̀mí gómìnà wa. Ó ṣàlékún àlàáfíà wa. Bàbá wa, the first Malami Ubandoma, wọ́n kí His Excellency, the Executive Governor of Kwara State. Wọ́n kí wọn, Ọlọ́run kó má ṣàjẹ́ kárí wọn pẹ́. Àmín. Àgbà lórí adúpẹ́. Ọlọ́run ọba wa dúpẹ́ fún yín.
Àmín.
Gbogbo nǹkan yín pátá, ìkẹ́kọ̀ọ́ ò ní bàjẹ́ ń bẹ̀.
Àmín.
Àwọn tó kù tẹ́ ń fẹ́ lóore yóò fi lè yín lọ́wọ́.
Àmín.
Bí Muhammad wa alihi. Wala hawla wala quwwata.
إن الذين كتاب الله فضله إنه غفور شكور. والذي أوحينا إليك من الكتاب هو الحق مصدقا لما بين يديه الذين اصطفينا من عبادنا، فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم ومنهم سابق بالخيرات بإذن الله، ذلك هو الفضل الكبير. صدق الله العظيم.
Allahu akbar.
Ní gbólóhùn tó tóbi yìí lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Ẹ bá kí àbá ìmáàmù tán, ẹ lọ kí gọ́fìnà wa. Sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Ní lẹ́ẹ̀kan sí i lókè.
Allahu akbar.
Ẹ jẹ́ àtàrà dúpẹ́ fáwọn tí ọpẹ́ tọ́ sí. Bàbá wa Sardauna Ngeri. Ṣẹṣẹ́ ìwúrà kó wúwo lẹ́ẹ̀kan sí. Ṣẹṣẹ́ ìwúrà kó wúwo lẹ́ẹ̀kan sí.
الله يعصمك من الناس. لا ولا تخشى ولا حول ولا
Àkọ́kọ́ nínú ẹni tó pẹ́ tọ́ sí ọ̀kan ní tí gbogbo eléríire sì ń bá yín dúpẹ́ fọlọ́hún. A ṣẹ̀ṣẹ̀ máa ní gómìnà nílẹ̀ yìí. Àmọ́ àti ìṣekò ń gẹ́ ẹni tó fi wá ṣekò ń gẹ́ ribiti yìí. Jẹ́ kí n jẹ́ ọmọ dákun farabalẹ̀ dáadáa. Níjọ́ tí ìlú yìí ti ń bẹ nílùú, tí ń sì ń jẹ́ ìlú àfà, tí oríṣiríṣi oore tí ń sì ń wọ̀ lọ́rin. Oore àkọ́kọ́ náà, àwọn oore tó wúwo gbè, ẹnìkan ò ronú ẹ̀ pẹ̀lú ìrí. Níjọ́ tí wọ́n ti ń jẹ ìmáàmù ní federal, ẹnìkan ò ronú ẹ̀ kan Kwara rí bèlè Ìlọrin. Àmọ́ ọkàn wa ń balẹ̀ pé àdúrà yẹn gbà. Ìtọ́ fi mọ̀ bẹ́ẹ̀ ni pé àwọn tọ́ba mi fi ṣàgbà fà nílẹ̀ yìí láì sọjú erí, kódà láì ṣe kéwú. Àmọ́ táwọn ti jẹ́ ta àtàwọn tànàtò nígbà fún wọn pé àwọn ní àwọn mẹ́rin ni wọ́n. Àwọn ń retí ẹlẹ́ẹ̀karùn-ún wọn, tá a sì mọ̀ pé yóò dé. Bàbá wa Alhaji àgbà
رضي الله تعالى عنه.
Bàbá wa Ṣẹ́wà Adam.
رضي الله تعالى عنه.
Bàbá àgbàlagbà gidi wọn.
رضي الله تعالى عنه.
Bàbá àgbàlagbà jì.
رضي الله تعالى عنه.
Kálukú wa ń wo ibo lẹ́lẹ́karùn-ún ó ti yọ, ibo lẹ́lẹ́karùn-ún ó ti wá, ibo lẹ́lẹ́karùn-ún ó ti hù. Atẹ́gùn rẹ̀ wá ń fẹ́ sọ́tún, ń fẹ́ sósì, ń fẹ́ síwájú, ń fẹ́ sẹ́yìn. Nígbà tí ó lálẹ́ hù, Lẹ́ẹ̀kan náà, ọba dọ̀dọ̀ bàbá wa Mọ́làmí Òbáńdó náà.
آفاكم الله.
Òwì dáadáa.
آفاكم الله.
Òwì dáadáa.
آفاكم الله.
Gómìnà wa eléríire, àkókò yín ní igi ẹlẹ́ẹ̀karùn-ún yìí wù para lọ́kùnkùn ìlọ.
الحمد لله.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì, àwọn ń wọ pé kí láà fi mọ̀ pé ẹlẹ́ẹ̀karùn-ún ni, kí láà fi mọ̀ pé ẹlẹ́ẹ̀karùn-ún ni, kí láà fi mọ̀ pé òun là ń retí tí ó wá sí karùn-ún. Òkìkí bá dé pé wọ́n ti sún, wọ́n ti yí i. Ẹni tí wọ́n máa jẹ́ ìmáàmù lọ́wọ́lọ́wọ́ báyìí l'Àbújá, Kwara ni ó ti wá, kì í wá sí Kwara, Ìlọrin ni ó ti wá. Àkókò yìí ni.
Allahu akbar.
Sọ pé áfáàkúnmọ́ lọ.
آفاكم الله.
Àwọn ẹlòmíì wọn ń kẹrí mọ́nú pé ó ju ìmáàmù Àbújá lọ ni. Sẹ́yìn náà láti wá gbà fún pọ́ùn lẹ́lẹ́karùn-ún. Á gbà fún pọ́ùn lẹ́lẹ́karùn-ún. Bàbá wa Aláàjì àgbà, ọba mi dá wọn lọ́lá pẹ̀lú níní ọmọ kéwú tí gbogbo àwọn ọmọ kéwú wọn yanjú lẹ́yìn ìgbà tí wọ́n jókòó tán. Bàbá ṣe Adam, ọba mi dá wọn lọ́lá pẹ̀lú níní àwọn ọmọ kéwú tó yanjú lẹ́yìn ìgbà tí wọ́n jókòó tán. Bàbá àgbàlagbà jì, báyìí lọ́ba mi ṣe fún wọn. Bàbá àgbàlagbà dòmọ̀, báyìí lọ́ba mi ṣe fún wọn. Ọba mi wọ́n fẹ́ fi ara lọrin, ó sì fẹ́ ara ayé nípa ni mo fẹ́ gbèsè karùn-ún ni ìtí mo fún àwọn tọ̀hún ní náà yìí fún un. Kí ni nǹkan náà? Bàbá ọba dọ́mọ wa ọ wá ní àwọn ọmọ kéwú, àwọn tí wọ́n ti gba dókítọ̀ nídìí ìmọ̀ Islam, àwọn tí wọ́n di pòfẹ́sọ̀ nídìí ìmọ̀ Islam, àwọn tí wọ́n ti jẹ́ ìmáàmù ìmáàmù ìmáàmù, wọ́n ti jẹ́ mufasiru mufasiru mufasiru. Torí ẹni tí ọ̀wá ní iye wọ́n ní mo darí ẹ̀ wálé pé ìmáàmù ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ lónìí, ọmọ kéwú bàbá àgbà ṣẹṣẹ́ wù náà lẹ́ẹ̀kan sí i, ṣẹṣẹ́ wù náà lẹ́ẹ̀kan sí i. Títà bá yí ọtí tó ti gbà fún tàbújá, wọ́n sá gbà fún tìlọrin. Ọwọ́ jẹ́lẹ̀ karùn-ún àbí ọ̀jẹ́lẹ̀ karùn-ún, èyí náà ní ẹ̀fẹ̀sì. Tó o bá gbà kó jẹ lọ́dọ̀ tiẹ̀ náà, sọ pé Allahu akbar.
Allahu akbar.
Ọ̀dà àkókò ta ló wá ṣẹlẹ̀? Àkókò gómìnà eléyìí rẹ̀ yìí ni. Àkókò ta ni? Àkókò ta ni? Àkókò ta ni? Tó o bá gbà bẹ́ẹ̀ pé àkókò Sàdáúdà ń gèrè ni, tó ṣẹṣẹ́ wúlẹ̀ mẹ́ta ní Sàdáúdà. Ṣéwù ṣéwù wallahu ya'simuka minan nasi la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil Níṣẹ́jú kan ló kọ gbogbo ohun tí ń jẹ́ ọ̀dọ́ lẹ́mẹ́rẹ́tì, ẹ̀yin lẹ sáyìn tàbújá tó fèsì.
azim.
Tìlọrin yìí tàǹbẹ̀ǹbẹ̀ yìí, ẹ̀yin náà lẹ sáyìn ẹ̀ tó fi ṣe. Bàbá wa Mọ́làmí Ìbádọ́mà, nígbà tọ́rọ̀ ń lọ tí ń bọ̀ tí ń lọ tí ń bọ̀, wọ́n wá ní ìmáàmù, wọ́n ní wọ́n rántí pé ńgbà tó lè ṣe rédíò àbí lọ́kọ̀ lè ṣe rédíò òun. Ọdún àwọn mẹ́sẹ̀ẹ́jì ni wà ní ìmáàmù yìí tipẹ́tipẹ́ tí ò rújú, wọ́n wá sáyìn rẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n sáyìn rẹ̀ tó wá rí bẹ́ẹ̀, wọ́n tún ti wá sáyìn rẹ̀ sáyìn rẹ̀, àmọ́ wọ́n tún sáyìn kankan nísìn. Sọ pé ṣéwù kí ni wọ́n sáyìn nísìnyí náà ni wọ́n sáyìn rẹ̀ bàbá Málàmí Òbándọ́mà. Ìtí wọ́n sáyìn ni pé èèyàn ní dérí ipò yìí kọ́mọ wa ń wí mọ́tò. Àwọn kan ti sẹ́yìn òní. Allahu Akbar. Wípé yẹn dẹ́rì pé kí wọ́n ní ìmọ̀mù ní lágbájọ́ yá mi mọ́tò ọ̀hún kò gbọ́dọ̀ jẹ́ lákòókò tí mọ́tò kan kò sì gbọ́dọ̀ mọ́tò ẹnìkan àgbàpẹ́ lẹ́yìn ìmọ̀mù yìí mọ́tò ò ní díye, àmọ́ tẹnìkan gbọ́dọ̀ ṣáájú mọ́tò gọ́fúnà. Ó sọ tí o ti ń gbọ́ nǹkan. Sọ pé ṣé ó ní ilé ẹ̀kẹ́ sí ní ilé ẹ̀kẹ́ sí.
Ògùn Ọlọ́run, ẹni tí ó wà á ń bọ̀ wá. Àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run nísìnyí, ọyẹ ẹ lífì fèsì ọ̀rọ̀ òun nísìnyí.
Mo ṣe bẹ́ẹ̀ Yorùbá Ànábì Muhammad dáadáa ni. Ẹ Yorùbá Ànábì lẹ́ẹ̀kan sí i. Lánàá, bàbá Mọ́nàmí Ubandoma a ti wá lórúkọ ọ̀gá ní tíìmù wa. A sì sọ fún yín wípé ẹ̀yin lẹ́wẹ̀ lẹ́yìn kankan yìí tí ìmáàmù fi wẹ̀ tó fi yẹ kankan. Ìmáàmù a sì bá a tó ti kú yàn lórí orísun ìyàrí. Gbogbo ẹ̀ lọ̀gá ní àwò só ti kú ẹnìkan rí, kò kú ẹnìkan rí. Ọlọ́mọsà kẹ́ bàbá àti ọ̀sìn ìsìnmọ́rùn Fúlàní.
Àmín.
Ṣé máa ń takò àbá kankan takò àkàkà? Ó fi jọ ìmáàmù fi jọ yín ni. Nàmbà 5 tọ́lọ̀ ń fún yín o. Wàláhì téèyàn bá lọ́wọ́ gbà pé nàmbà 5 kò dọ́lọ̀ mọ́. Ẹ̀yin lẹ́ni ìmáàmù. Kọ́dà ẹ̀ ń tarí ẹ̀ pé èmi ká gbà àfáà mi, ẹ̀ gbà àfáà mi. Ẹ Yorùbá nípa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tó gbé ìwé ìmáàmù dọ́dọ̀ ọ̀gá, àwọn kan wá kọ sí wa pé ọmọ kínkínní ni kò lè gbé. Ọ̀gá wa ní ẹ lọ wo kábínẹ̀tì látòkè délẹ̀, ọmọ kéékèèké náà mọ̀yàn.
Allahu akbar.
Ọ̀gá wa sọ fún wa pé sẹ́ pé olólùfẹ́ ọ̀dọ́ ni mí. Ọ̀dọ́ kan ló jòkó yìí, commissioner for délẹ̀, commissioner for ẹfẹ́ lè bí lọ́mọ ni, commissioner for education nù. Ẹ lọ wo tọ́gà yẹ̀yẹ́ yẹn, ọmọ kéékèèké kéékèèké. Mo wá forúkọ ọ̀gá sọ fún wa lánàá pé bàbá mo ní kékeré náà wọ́n fi jẹ, wọ́n dàgbà bẹ̀ náà ní. Ẹ má jẹ́rù ọgbà yín, àwọn tó dé náà kékeré wọ́n dé, wọ́n dàgbà ní, ẹ̀yin náà dàgbà ń bẹ̀.
Àmín.
Ìwà fetí kọ̀gá létí, á wà sọ mẹ́sẹ̀gì. Kí ni wọ́n béèrè?
Mọ́tò.
Ẹ́
Mọ́tò tó gbádùn.
Ẹ Yorùbá nígbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí bọ́lá ti dá wàhálà lẹ̀ sáyé. Ọ̀gá wàláhì tàláhì ẹni Ọlọ́run ni. Ọ̀pọ̀ náà tí máa ń jòkó báyìí tọ́jú gómìnà o. Àmọ́ farabalẹ̀ fún ìlú pẹ̀lú ògùn Ọlọ́run tí ó jẹ́ ìbànújẹ́ fún yóò ní báyìí.
Àmín.
Kí lẹ fẹ́? Kí ni?
Mọ́tò.
Tó ti jẹ́ náà nù ni.
Alhamdulillah.
Kódà ṣe bẹ́ẹ̀ ní ẹ̀mọ́ ní ìdíkà sọ̀ fúlàní sí ẹ̀ torí bọ́ọ̀sì.
Allahu akbar.
Ẹ yòǹbó ìnẹ́bí dáadáa. Ẹ yòǹbó rẹ̀ dáadáa. Bàbá wa mọ́nà mọ́mọ́ wọ́n fẹ́ dúpẹ́ mọ́tò náà. Àtẹ̀yí tí ìmọ̀ọ́mọ́ ọmọ ogun àti bọ́ọ̀sì tí ọmọ kó àwọn èèyàn tẹ̀lé wọn. Wọ́n fẹ́ dúpẹ́ rẹ̀ kan náà. Ó tẹ̀jú náà ọlọ́run nẹ́bí. Ó lè dúpẹ́ fún gómìnà wọn. Àti mọ́tò tí ìmọ̀ọ́mọ́ ọmọ ogun ní káà. Àti bọ́ọ̀sì táwọn èèyàn máa gbé tẹ̀lé wọn. Ó ti rí bẹ́ẹ̀. Àwọn ti rí bọ́dọ̀. Ó ti rí bẹ́ẹ̀. Allahu Akbar. Adébáyọ̀ lọ̀rọ̀ ìmọ̀mù. Ó ti rí bẹ́ẹ̀. Kò ní ìbàjẹ́ láíláí. Wọ́n ń ṣàdúrà. Àfa ń kọ̀rọ̀ àtàwọn àbá àtàkẹ́ ìlágbàjù. Wọ́n ń ṣàdúrà fọ́gàá. Lóko pẹ̀lú bàbá wa máa nà mí ìbándọ́mà. Ipò ìtẹ́ ẹ̀fẹ́ fún wa yìí, inú tí ilé ní ìbàjẹ́ láíláí.
Àmín.
Ètò òsì ní ìdàrú mọ́ ìjọba yín lọ́wọ́.
Àmín.
Oh, oh. Bismillahi kúrú wallahu.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá wa ìbándọ́mà wọ́n làwọn kì í kẹ́kúrú ọ̀la òfẹ́ táwọn ọ̀bá fẹ́ràn. Àmọ́ ìfẹ́ tí wọ́n fẹ́ gómìnà ló jẹ́ kí wọ́n kẹ́kúrú ọ̀la báyìí. Fọ́tò, wọ́n yẹ fọ́tò. Ẹ̀dẹ́kun ó tọ́ka sí wa lójú tá a rí ni wọ́n wá fún ara àṣeyọrí ní gbogbo ẹ̀. Bí ọba wa dá lójú èyí tí ẹ lónìí. Bàbá ìmáàmù wọn jókòó ya aláàánú mi ń bá wọn sọ̀rọ̀. Nínú tẹ́ mọ̀ rò ẹ gbàgbé ọ̀rọ̀ mọ́tò. Mo wá sọ fún ọmọ lẹ́yìn tí ọkọ̀ fún yín mọ́tò. Gómìnà ní ọkọ̀ fún bẹ́ẹ̀ mo yí àdàkọ̀ fún yín.
Tó ti já lọ ní tàbá wa kàtàkì já lọ níbi ìta ti jù wá lọ, ó ní pé wọ́n tún wá fi bọ́ọ̀sì kù. Ìwọ̀n ọmọ sọ̀rọ̀ jìbù fún yín pé yóò wá. Àmọ́ bẹ́ẹ̀ ti sẹ́yìn ló kọ gbogbo ọ̀dọ́ Ìlọrin, ló kọ bàbá ọlọ́lọ́ bàbá àlú Ìlọrin. Ọlọ́run jẹ́ ẹ̀sọ́ alẹ́ ayọ̀. Ọlọ́run jẹ́ ẹ̀síra ẹ láti bọ̀ tán re. Ẹ bá ti ìlú yìí tó wo bí ìlú yìí ṣe rí, modern Ìlọrin, modern Ìlọrin ti júwe bí ẹ̀sìn rí. Jazakumullahu.
Ẹlẹ́dùn ọmọ bá sọ pé ṣe ti máa rí mọ́tò tó gbé bọ̀, mọ́tò méjì kan tó gbọ́ tí ìmọ̀ọ́mọ́ ọmọ lò fọlọ́balẹ̀ fọlọ́balẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mọ́tò bọ́ọ̀sì dúdú dúdú kẹjọ tó kú bọ̀ yóò tẹ̀lé tí àwọn èèyàn fi máa tẹ̀lé ìmáàmù, tí wọ́n fi máa kọ́ àwọn káńgọ̀ fún yàrá máa káàkiri, tí ò ní sí pé lágbájá tí ọba ní mọ́tò ogun ọ̀kadà bá bàbá ìmáàmù kò sẹ́yìn wọn mọ́. Ọmọ wà ní ìdí ìfún àwọn káńgọ̀ fún yàrá máa yọ ọmọ bọ́ọ̀sì tiwọn. Bàbá wọn náà lẹ́mí ìgbọ́ndọ́mà ẹlẹ́ẹ̀fẹ́ sọ̀rọ̀ ni ó ti ẹ̀ gbọ́dọ̀ nǹkan sọ. À ń bá yín dúpẹ́ ní ẹ̀yin gẹ́gẹ́ lẹ́lọ́pọ̀. Ó sì dùn mọ́ mi pé ẹni gómìnà ní yín, gómìnà lẹ́ni yín, ẹ dúpẹ́ fẹ́ni yín, ẹ yọ̀bọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yọ̀bọ̀ ànábì lẹ́sìn.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ tí ń ṣe é nípa òun. Bẹ́ẹ̀ ń ṣe é ní gbogbo ọmọ kíláàsì yín nílẹ̀ yìí. Ẹ tún ṣe é lójú ọ̀gá bẹ́ẹ̀. Bismillah.
Olùdásílẹ̀ ilé ìjọba nì tó ti produce àwọn òmìrán, lẹ́yìn tó já sí pé nínú àwọn òmìrán tó produce náà ni bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin tòní. Bàbá wa Fadilatu Sheikh Ad-Doctor Abdulkadir Aljuma Salman. Wọ́n ní àdúrà tí àwọn àgbàlagbà máa ń ṣe, àdúrà wọn nínú ẹni tó sì lè àdúrà. Àwọn bàbá wa mọ́ni ó bá ń dó mà wọ́n ní àwọn kara àwọn ọkọ̀ ẹyọ kan táwọn náà sì jẹ́rìí sí. Wọ́n yìí sábà ṣàdúrà fún yàn. Ẹni tó bá fẹ́ràn ọmọ títa wọn tó di bàbá fún wọn lónìí. Àwọn bàbá wa mọ́làbẹ́ ò bá ń dó mà wọ́n náà. Wọ́n fọ́lọ̀ rẹ̀ gan-an. Wọ́n fọ́lọ̀ rẹ̀ gan-an.
Ọ̀nà bó láti gbà.
Wọ́n ní ọlọ́wọ́ kì í kú sẹ́ o. Ọlọ́wọ́ kì í kú sẹ́ o. Ọlọ́wọ́ kì í kú sẹ́ o. Ọlọ́wọ́ kò yín láṣìírí. Àṣírí. Bẹ́ẹ̀ bá ti ṣàdúrà rẹ̀ fún yà. Kò sí àdúrà tó tó ọmọ torí gbogbo àrà lè yóò máa dá ní ọ̀rùn. Bọ́lá bá ti kọ olúwa rẹ̀ lẹ́lẹ́mìí kúkúrú tẹ́lẹ̀. Tó bá bò lásìrì ẹ̀mí gbogbo. Kódà ogun ológun yóò sì tún di tiẹ̀. Bọ́lá bá kọ́ máa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kò ní lálàáfíà. Bọ́lá bá bò lásìrí àlàáfíà. Ó ti kọjá, yóò dé ọmọ 100 years, yóò sì tún máa rìnrìn kìlómítà 10. Àṣírí bíbò.